Aláròye máa wí o.
Kò gbọ́dọ̀ sí ìyànjẹ, ẹ jẹ́ kí Tinubu lo ọdún 8 rẹ̀ pé Okechukwu. Ọ̀kan lára àwọn aṣáájú ẹgbẹ́ All Progressives Congress nípínlẹ̀ Enugu, Olóyè Osita Okechukwu, ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fààyè gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kejì rẹ̀ lọ́fíìsì. Okechukwu, ẹni tó ti fi ìgbà kan jẹ́ alákòóso àgbà ní iléeṣẹ́ ìròyìn Voice of Nigeria, iná ló pàrọwà yìí lásìkò tí wọ́n ń bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ APC lórí ẹ̀rọ ayélujára ní wọ́ọ̀dù rẹ̀. Ó ní ó ṣeé ṣe kí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Alhaji Atiku Abubakar, rí fọ́ọ̀mù gbà láti jẹ́ olùdíje ẹgbẹ́ African Democratic Congress, ṣùgbọ́n ó rọ̀ ọ́ láti rántí bí ipò ààrẹ orílẹ̀-èdè yìí ṣe máa ń yí. Ó ní Abubakar gbọ́dọ̀ fún Tinubu láyè láti ṣe sáà kejì kó sì parí rẹ̀ kó tóó di wípé wọn yóò bẹ̀rẹ̀ èròǹgbà láti gbé ipò ààrẹ lọ sí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wí, nígbà tí Ààrẹ Tinubu bá parí sáà kejì rẹ̀ lọ́dún 2031, a kò ní fààyè gba ẹnikẹ́ni láti gúúsù tó bá jáde pé òun fẹ́ du ipò ààrẹ, nítorí àwa apá àríwá òun lọ̀rọ̀ kàn báyìí. Ó ní irú nǹkan yìí kan náà ni Abubakar jẹ àǹfààní rẹ̀ lọ́dún 1999 nígbà tó di igbákejì ààrẹ lábẹ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Okechukwu sọ wípé lọ́dún 1999, àwọn bíi Alhaji Abubakar Rimi, Umaru Shinkafi, Adamu Ciroma àti Bukola Saraki kúnjú òṣùwọ̀n láti ṣe igbákejì ààrẹ, ṣùgbọ́n nítorí ìwà ìkóra-ẹni-níjàánu àti ìbọ̀wọ̀ fún ìpín dọ́gba-ndọ́gba ló fà á tí wọ́n fi yọ̀ǹda rẹ̀ fún Abubakar nígbà náà. Ó sọ síwájú sí wípé nígbà tí àwọn èèyàn gúúsù tí wọ́n parí láàrin ọdún 1999 sí ọdún 2007, wọ́n gbé agbára fún àwọn èèyàn ìhà oòrùn àríwá. Nítorí náà, láti lè fààyè gba ìmúgbòòrò àtúntò nídìí ètò ọrọ̀ ajé ilé wa tí Tinubu dáwọ́ lé yìí àti láti lè jẹ́ kí àlàáfíà túbọ̀ jọba lábẹ́ ìṣèjọba tiwa-n-tiwa, àwọn èèyàn gúúsù lábẹ́ Tinubu gbọ́dọ̀ láǹfààní láti lo ọdún 8 nípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.